Orúkọ mi Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè, tí gbogbo ayé mọ̀ sí Ọláìyá Igwe. Ẹ ń tẹ́ bèrè wípé ṣé ǹjẹ́ ìfẹ́ ṣì wà? Ìfẹ́ wà. Tí ò bá ti sọ́lọ́hún mọ́, kò sífẹ̀ẹ́ mọ́. I could remember ńgbà tí mo fẹ́ ṣe sinimá mi tí mo ṣe last 2008, Àdìtú, mo invite pastor, mo dẹ̀ invite afa, torí it has something to do with religion. It's a religious movie. Ibẹ̀ náà ti jẹ́ kó yé mi pé nínú Bíbélì ó wà ń bẹ̀ wípé ìfẹ́ ni Ọlọ́run. Wọ́n ní God is love, love is God. So dájúdájú, tá a bá sọ pé ìfẹ́ ti parí, kò sífẹ̀ẹ́ mọ́, kò sọ́lọ́run mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. So ńgbà wọ́n bá ìgbà tí Ọlọ́run bá ṣì wà, dájúdájú ìfẹ́ ṣì wà nìyẹn. Ìfẹ́ ta wá ní síra wa ló yàtọ̀ sí ara wọn. Ìfẹ́ ṣì wà, ìfẹ́ dẹ̀ máa wà títí ayé máa fi dópin ni. So nípa bẹ́ẹ̀, kẹ́nikẹ́ni kó má kó iyán ìfẹ́ kéré. Tí wọ́n bá bu iyán ìfẹ́ kéré, ó ń kéré Ọlọ́run ọba nìyẹn, tó Ọlọ́run náà ń pè ní ìfẹ́. Ìyẹn ló dífá fún gbogbo àwa tá jẹ́ òṣèré tá wà ní CGI, Connecting Grassroots Initiative, tí wọ́n dá sílẹ̀ fún campaign bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti Sanwó-Olú. Ìdí tí ó fi wáyé bẹ́ẹ̀ ni pé tá a bá nífẹ̀ẹ́ ara wa, kò lè sí àkójọpọ̀, kò lè sí ìbáṣe. Ìyẹn ló dífá fún Fausat Abẹ́ní Balógun, tí ó gba ayé mọ̀ sí Madam Sajẹ. Ìfẹ́ ta ní láàrin ara wa náà la ṣe ń celebrate wọn fún birthday wọn tó ń ṣe. Àwọn ọ̀rẹ́ wọn wà ń bí lóríṣiríṣi, Yétúndé Wùnmí, aṣẹ́wó tó re Mẹ́kà, Dọ̀tun ọmọ ọlọ́gẹ̀dẹ̀ tó ń pè ní Àyọ̀ká, àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti àwa náà dájọ́ jẹ́ òṣèré, gbogbo wa pátápátá la kórapọ̀ la celebrate wọn. Kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ láyé, kó túbọ̀ ṣe ọ̀pọ̀ ọdún. Orúkọ mi ní Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè, ọba tíátà tí gbogbo ayé ń pè ní Ọláìyá Igwe. I am the DG of this team, CGI, Connecting Grassroots Initiative.
CGI. CGI. On APC mandate we stand. CGI. Ẹ kalẹ́ mọ́. Àwọn tí wọ́n kéré bí tó ti ń wéré mi láti kékeré. Ẹ̀rí pé máa sọ pé mo jọ èèyàn kan. Mo jọ ẹni méjì. Mi ò jọ lórí burúkú rí. Tí n bá jọ K1, máa jọ Murphy. Ó wà ní Amẹ́ríkà. Kì í ṣe Murphy ayé tàbí Murphy bí yìí o. Murphy jọ Murphy bí àbúrò mi.
Àbí MC Murphy Abẹ́òkúta.
Mi ò jọ MC Murphy Abẹ́òkúta náà. Amẹ́ríkà ni mo jọ. Yẹ ò kọlà, but frame kan náà la jọ ní. No. Ìyá mi Abẹ́ni, Madam Sade, like I used to tell you pé ọ̀gá ni wọ́n jẹ́. Tó bá ti lè fún bàbá Balógun ní respect gẹ́gẹ́ bí ọ̀gá, tó wá yọ Madam Sade lẹ̀ lórí ẹ̀ ti jẹun.
Ọwọ́ tẹ bá fógun dé ní kẹfẹ́ mi náà.
Madam Sade pẹ̀lú àwọn bàbá Balógun, òjò ti ń pa púpọ̀. Ẹ ọjọ́ ìfẹ́ la wà, ọ̀tẹ̀ má jẹ́ ká ṣẹ̀fẹ̀ yẹn kọjá òdodo ọ̀rọ̀. Kò dẹ̀ ní wù wá ká ta àbùkù fún anybody níbí, torí pé ẹwọ́ ọ̀tí ẹ̀.
Ó tẹ̀lé kan alábùkù lè nínú àwa dùn. Wàhálà máa jẹ. Ọ̀gbẹ́ni, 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 sáìsì ẹ̀ rèé.
Thank you. Gbogbo ẹ̀yin àgbélébù mi, thank you, thank you. Ọlọ́run ló pè bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé màmá yìí, wọ́n deserve nǹkan tí a ṣe fún un. Tá a bá ní ipá àti agbára láti ṣe jù báyìí lọ, we will definitely do it. Ṣùgbọ́n àwọn ọba ta ní òun la fi ṣe fún yín. Àwa ń fi àsìkò yìí sọ fún yín pé ẹ pẹ́ láyé o. Látòrí Àdìo títí dé orí àwọn láàsì inú ọmọ yín, kò sí ìtẹ́ máa fọwọ́ yín gbé wọn sí báyìí. Ẹ ti ní ìràwọ̀,
Ọlọ́run ò ní dá yín padà sí eléré àná. Ìràwọ̀ yín ò sì ní fi yín lẹ̀ lọ. Torí ọ̀pọ̀ la jọ ń ṣiṣẹ́ yìí, wọ́n wà, ṣùgbọ́n ìràwọ̀ wọn ó ti fi wọ́n lẹ̀ lọ. Àwọn dẹ̀ ṣì wà láyé. Lágbára Ọlọ́run ọba aláàánú jùlọ, láti kékeré yín kó tó di pé ẹ bímọ tẹ̀tù lọ́dọ̀ ọkọ yín lẹ ti ń ṣiṣẹ́ yìí títí dèní, òkìkí yín ò wọlé, òkìkí yín ò ní mú òkun. Gbogbo àwa tá à ń bá yín ṣàjọyọ̀ lẹ́nu, tínú wa ń dùn, lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ. Àwọn tẹ́lẹ̀ jẹ́ contemporaries wà ń bí, àwọn tí ẹ senior, àwa tẹ́ senior wà ń bí, àwọn tí wọ́n tún ń bọ̀ lẹ́yìn tiwa náà wà ń bí, ẹ lọ́rẹ̀ẹ́ ń bí, ẹ lọ́mọṣẹ́ ń bí, ẹ ní gbogbo àwọn tẹ́jọ jẹ́ déédéé. Lágbára Ọlọ́run, bó ti ń dùn tó ń tán yìí, kò ní padà kan fún gbogbo wa. Ọjọ́ bí yìí ó ṣẹlẹ̀ ní ìgbà tí à ń campaign fún Bọ́lá Ahmed Tinubu, ó ṣe déédéé àsìkò yìí. Ẹ mú àsìkò yìí sí rere tó bá ti di on the 25, tó bá tún wá di ọdún tó ń bọ̀, inú ayọ̀ lẹ máa fi rántí pé ah, gbàtí bàbá yìí fẹ́ wọlé, ìgbà náà máa ní birthday mi tó máa celebrate mi, bó ṣe máa bọ́ lẹ́nu yìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú lẹ máa fi sọ ní agbára Ọlọ́run. Ẹni tí mò ń wò ló máa wọlé lágbára Ọlọ́run. Ẹni tí mò ń wò yìí ló máa wọlé lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi ẹni yìí dójú tì wá. A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Bàbá Fákòkò, ẹ kú kalẹ̀. Men leader, we are celebrating the women leader today. Then ó ń pòwe fẹ́yìn náà, àdúpẹ́ pé kì í ṣe tìkú là ń ṣe lénìí. Àwa tá à ń ṣàjọyọ̀ fún women leader lénìí, dájúdájú náà inú women leader gbọ́dọ̀ máa dùn wípé àwọn ọmọ wọn, àwọn tòun, àwọn àbúrò wọn, àwọn náà ń ṣe bẹ́ẹ̀. Inú aṣẹ́wó tó re Mẹ́kà gbọ́dọ̀ máa dùn pé wọ́n celebrate ọ̀rẹ́ mi. Dájúdájú ìdùnnú ni òun gan-an celebrate lágbára àti ah sorry, Kẹ́hìndé tó ń ṣe birthday, Yétúndé Wùnmí, tí kò mọ bó ṣe fẹ́ gbé ọ̀rẹ́ ẹ̀ dé sálẹ̀, tí gbogbo ẹ̀ dojú tó lágbára Ọlọ́run ọba, Ọlọ́run ò ní yà yín. Àfún Yétúndé Wùnmí ní yàrá, ó dẹ̀ kọ̀ kò sún yàrá ẹ̀, ó dẹ̀ kó lọ bá máa yìí wá wo báyìí pé àbí àbá people yìí, àbí wọ́n ṣe.
Láì ṣe Ẹ má sọ má sọ parí ẹ̀ wọ́n ti Ìfẹ́.
Wá rí pé ìfẹ́ ni. Mo wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá Yétúndé Wùnmí, ẹ̀yin ò sí lé.
Ẹ̀yọ̀nbá àná bíi wọ́n lè lọ Mẹ́kà, wọ́n gbé e sẹ́nu.
Òtẹ́jọ́.
Torí Ànábì Muhammad.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Látòrí olùdásílẹ̀ wa, Muslim àti ọba Kẹsàn àti DG wa ẹ̀kọ́ àtàwọn executive wa ní TGI.
C D I.
Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀ lórúkọ gbogbo wa, mo kí n pẹ́ kú oríire. Ọlọ́run ní gbàdúrà fún yín. Ẹ̀mí yóò kú oríire. Mo fẹ́ lò láyé ẹ̀mí tí bàmí jẹ́ lò. Mo mọ Fáwọ́sà àtàlùkù ní ọdún díẹ̀ sẹ́yìn. Ara ní ká máa gbà ní ọdún eléyìí ló tó 40 years. 40 years.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Mo ní ká bá ní ká tiẹ̀ díẹ̀. Torí àwa àti ọkọ wọn lọ̀rẹ́. Ẹ Fáwọ́sà àtàlùkù. Ọ̀rẹ́ mi wá sí. Ẹbí ìyàwó mi, ìyàwó ọ̀rẹ́ mi. Ọpẹ́ ńlá ni fún ẹjọ́.
Ẹjọ́ náà.
Ọlọ́pẹ́ pọ̀lọ́ yẹ ká máa jẹ́ lónìí torí ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀. Kí sọgbọ́n wa o, ọlọ́kàn wo Ọlọ́run ló dá wa. The life of irú èmi yìí, ọlọ́fà náà ògùn máa jẹ́ tó yọ̀ sí àrígbàgbó táwa wà ní ọ̀nà. Àwọn yẹn làwọn ń bá lajẹ́ ọ̀rẹ́ Esther Balógun. Wọ́n dẹ̀ jẹ́ yàwó fún wa. Ṣùgbọ́n lájọ tí mo ti mọ Fáwọ́sà Balógun, kò dúró kí mi rí, kò dúró kí ẹnìkankan náà àti mo dárúkọ rí.
Yes, sir.
Táwa fẹ́ kí n báyìí, á kúnlẹ̀ àkíyín dáadáa. Lára àwọn náà sì ni irú mo kàn fẹ́ sẹ́ni lọ́yẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo kàn fẹ́ àwọn Haúsá ajéwèé ìsìn ká kẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún Haúsá lónìí, ìṣó nínú ẹsẹ̀ bẹ̀rẹ̀ àwọn ìwà rẹ̀ tó ti wù látẹ̀yìn ni. Tó báyìí mú kúrú wa yóò sọ pé ntẹ́ ẹ̀ sí agbọ́dọ̀ contribute sí.
It's good to be good.
Ó ní nǹkan tó fà. Mo kàn fẹ́ rọ̀ wá, ẹ̀jọ̀, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára jọ ọ̀pọ̀tọ̀, ká kẹ́kọ̀ọ́ lára irú àwọn tí wọ́n jókòó yìí.
One house.
Irú rẹ̀ ní Wùmí, irú rẹ̀ ní ọmọ ọlọ́gẹ̀dẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwà tó wù sẹ́yìn, iṣẹ́ wà tó ẹsẹ̀ wù tó ń wù sọmọdé tó ń wù sàgbà lọ́fà tó ṣẹlẹ̀. Ọlọ́wọ́ àjẹkẹ́mi rẹ̀ òkun, ọlọ́wọ́ jẹ́ ká ló pẹ́ àbúrò ní ìṣẹ̀lẹ̀ sọ. Ó yẹ pé a jẹ́ ọ̀gá fún a sì jọ kọ fún síbẹ̀síbẹ̀ náà òun gba àgbéraga pé fóun jẹ́ nǹkan kan ló wà ní Ọlọ́run lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ gbogbo tó rò láyé kò ní fífà níjẹ́ lò ọwọ́ adé dẹrù àrùká o. Bákan náà mú kí ògbó yín tẹ́ wà ẹ̀ náà dàgbà, ẹ̀ dògbò, ẹ̀ forí pa ewu, ẹ̀ fèrè ìjòbì àwọn ọmọ ọmọ rẹ̀ wọ́n mọ̀ wò ó ní fífà níjẹ́ láyé rẹ̀ ní gbọ́mọ gbẹ̀rù láúlá.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń
Láúlá.